Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ ìkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 23, oṣù kẹfà, ọdún 2025. Àkòrí: Ìwọ àti ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé orin, Orin 2, 3 àti 7. Ìwọ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ àkọ́sórí. Nípa èwo ni ọ̀dọ́mọkùnrin yóò fi mú ọ̀nà rẹ̀ mọ́? Nípa ìkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ìwé orin Dáfídì, orí 149, ẹsẹ̀ 9. Bíbélì kíkà. Ìwé orin Dáfídì, orí 149, ẹsẹ̀ 1 títí dé 24. Ìbùkún ni fún àwọn ẹni tí ó pé lé ọ̀nà náà, tí ń rìn nínú òfin Olúwa. Ìbùkún ni fún àwọn tí ń pa ẹ̀rí rẹ̀ mọ́, tí ń wá ọ kiri tinútinú gbogbo. Wọn kò dẹ́ṣẹ̀ pẹ̀lú, wọ́n ń rìn ní ọ̀nà rẹ. Ìwọ ti pàṣẹ fún wa láti pa ẹ̀kọ́ rẹ mọ́ gidigidi. Ọ̀nà mi ìbá jẹ́ là sílẹ̀ láti máa pa ìlànà rẹ mọ́. Nígbà náà ni ojú kì yóò tì mí. Nígbà tí èmi bá ń júbà àṣẹ rẹ gbogbo, èmi ó máa fi àyà dúró ṣinṣin yìn ọ́. Nígbà tí èmi bá kọ ìdájọ́ òdodo rẹ, èmi ó pa ìlànà rẹ mọ́. Má ṣe kọ̀ mí sílẹ̀ pátápátá. Nípa èwo ni ọ̀dọ́mọkùnrin yóò fi mú ọ̀nà rẹ̀ mọ́? Nípa ìkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Tinútinú mi gbogbo lèmi ò fi ṣe àfẹ́rí rẹ. Má ṣe jẹ́ kí èmi ṣìnà kúrò nínú àṣẹ rẹ. Ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní àyà mi, kí èmi má bàa ṣẹ̀ sí ọ. Olùbùkún ni ìwọ, Olúwa. Kọ́ mi ní ìlànà rẹ. Ẹnu mi li èmi ò fi sọ gbogbo ìdájọ́ ẹnu rẹ. Èmi tí ń yọ̀ lé ọ̀nà ẹ̀rí rẹ bí lórí onírúurú ọ̀rọ̀. Èmi ó máa ṣe àṣàrò nínú ẹ̀kọ́ rẹ, èmi ó sì máa júbà ọ̀nà rẹ. Èmi ó máa ṣe inú dídùn nínú ìlànà rẹ, èmi kì yóò gbàgbé ọ̀rọ̀ rẹ. Fi ọ̀pọ̀lọpọ̀ bá ìránṣẹ́ rẹ ṣe, kí èmi kí ó lè wà láàyè, kí èmi kí ó lè máa pa ọ̀rọ̀ rẹ mọ́. Là mí ní ojú, kí èmi ó lè wo ohun ìyanu wọn nì láti inú òfin rẹ. Àlejò ni mí ní ayé, má ṣe pa àṣẹ rẹ mọ́ fún mi. Àyà mi bù nítorí ìfojúsọ́nà sí ìdájọ́ rẹ nígbà gbogbo. Ìwọ ti bá àwọn agbéraga wí, tí a ti fi gégùn-ún, tí ó sì ti ṣìnà kúrò nípa àṣẹ rẹ. Mú ẹ̀gàn àti àbùkù kúrò lára mi, nítorí tí èmi ti pa ẹ̀rí rẹ mọ́. Àwọn ọmọ aládé jókòó pẹ̀lú, wọ́n ń sọ̀rọ̀ mi, ṣùgbọ́n ìránṣẹ́ rẹ ń ṣe àṣàrò nínú ìlànà rẹ. Ẹ̀rí rẹ pẹ̀lú ní dídùn inú mi àti ìgbìmọ̀ mi. Ẹ̀kọ́. A lè fi orin Dáfídì yìí wé ìrírí onígbàgbọ́. Níwọ̀n bí ojú ìwòye àti ìfẹ́ ọkàn wa ti fohùn ṣọ̀kan pẹ̀lú ohun tí a sọ níhìn-ín, a kọ́ wọn láti inú ìdarí Ẹ̀mí Mímọ́, kì í sì ṣe ẹlòmíràn. Àánú ìdáríjì Ọlọ́run nínú Kristi ní orísun kan ṣoṣo ayọ̀ ẹlẹ́ṣẹ̀. Àwọn wọ̀nyẹn sì jẹ́ aláyọ̀ jùlọ tí a pa mọ́, tí wọ́n bọ́ lọ́wọ́ ẹ̀gbin ẹ̀ṣẹ̀, tí wọ́n gba ẹ̀rí Ọlọ́run gbọ́, tí wọ́n sì gbára lé àwọn ìlérí rẹ̀. Bí ọkàn ènìyàn bá pín láàárín ara rẹ̀ àti ayé, ibi ni. Ṣùgbọ́n àwọn ènìyàn mímọ́ máa ń ṣọ́ra fún gbogbo ẹ̀ṣẹ̀. Wọ́n mọ ibi púpọ̀ tí ó rọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ̀. Olùdánwò náà yóò jẹ́ kí wọ́n rò pé wọ́n wà ní òmìnira láti tẹ̀lé ohun tí ó bá wí fún wọn. Ṣùgbọ́n ìfẹ́ àti àdúrà ènìyàn rere ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ìṣúra tí ó yẹ kí a tò jọ. Kò sì sí ibòmíràn láti tò wọ́n sílẹ̀ láì ṣewu bí kò ṣe nínú ọkàn wa, kí a lè máa ṣe ní ìbámu pẹ̀lú àwọn ìlànà Ọlọ́run. Jẹ́ kí èyí jẹ́ ẹ̀bẹ̀ wa lọ́dọ̀ rẹ̀ láti kọ́ wa ní ìlànà rẹ̀ pé bí a ti jẹ́ alábàápín pẹ̀lú ìjẹ́mímọ́ rẹ̀, kí àwa pẹ̀lú lè jẹ́ alábàápín nínú ìbùkún rẹ̀ àti àwọn tí a fi oúnjẹ ìyè bọ́ ọkàn wọn, kí ó lè fi ètè wọn bọ́ ọ̀pọ̀lọpọ̀. Kí Ọlọ́run tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ sí gbogbo wa lórúkọ Jésù. Àmín. Ẹ̀kọ́ àmúrelé. Gbogbo ọkàn tí a sọ di mímọ́ ni ebi ń pa fún ọ̀rọ̀ Ọlọ́run.
Bí oúnjẹ fún ọkàn tí ebi ń pa. Àdúrà. Olúwa ràn mí lọ́wọ́, jẹ́ kí ọ̀rọ̀ rẹ máa dàgbà sí nínú mi. Títí di ọ̀la, ó dàbọ̀.